Bí n bá sọ tó ṣẹlẹ̀ wà láyé nígbà mi gbọ́. Ọlọ́mọ dojú sí. Mo lọ bí birthday party kan ni o. MC wọn tọ́ ní ta rò pé yóò béèrè lọ́wọ́ ọmọ lọ́jọ́ bí. Ó bá kọ́ ọmọ lọ́jọ́ bí jáde. Ó bá ní kọ́ ọmọ lọ́jọ́ bí ka state and capital. Mo ní, ah, state and capital. Gbogbo wa ti wọ́n kọ́ rò pé state and capital bíi ti bó o. Ọmọ lọ́jọ́ bí state and capital. State and capital. Abia, Umuahia, Adamawa, Yola. Ọmọ lọ́jọ́ bí bàtà kú síbi. Akwa Ibom, Akwa Ibom. Kò bá rí nǹkan mi bìrà. Ọlọ́mọ jẹ̀ sàgbákò àti gbogbo àpò òsì tán mọ́ ṣe kò sí ẹ̀lẹ́ka state and capital. Ah, irú àwa ọ̀rẹ́ tó jókòó tí ń bá ní, àá, ṣé wọn náà lè kà ní ẹ? Èmi ọlọ́mọdé ṣe rí ibú. Mo bá bóde o, mo bá lọ bá MC pé èmi ó kà á. MC bá ní kà á lóòótọ́. Èmi náà bá gba mic, máa ṣe máa tún ṣakọ. Ah, hey, swagger pọ̀ mọ́nà. State and capital: Adamawa, Yola, Akwa Ibom, Uyo, Anambra, Akwa, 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 Akwa Ibom, Akwa, hey, Akwa. Bá sọ akọ àdìjọ Akwa, hey, ọlọ́mọ sì wá sẹ̀ sí Akwa. Kí ló tún kù? Akwa. Wọ́n dà wọ́n gbọ́ mọ̀ pé èmi ni a ló ṣe àǹtí yìí gbàtẹ́sì bóde lẹ́ẹ̀kan kàrámọ̀ yín pọ̀ ẹ̀ sọ ẹ̀ kàkà akọ alẹ́ fi ń dún sí lóko ojú ọba tì ọ̀nà ló ní smash ló máa ní. Mo bá dá sí rọ́ọ̀fù. Ẹ dákun torí Ọlọ́run, káàtì wá ní MC òun ti wá gbọ́n bí èmi yìí ná. Ó bá ní àǹtí ẹ̀ka ná, kí ni ìṣẹ̀lẹ̀ náà? Ẹ dákun, kí ni ìṣẹ̀lẹ̀? Ẹ ọlọ́mọ fi wá sẹ̀ sí, ọlọ́mọ bá tèmi jẹ́.